Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ jẹ́ kó ra, ẹ jẹ́ kó Ọkùnrin yẹn.
Ọ̀lẹ ọkùnrin ló máa sọ bẹ́ẹ̀. Ṣé throughout ni kẹfẹ kẹfẹ ẹ fẹ́ ṣe bí round méjì? Ẹ máa gbọ́, ẹ fẹ́ ṣe round méjì ní sẹ́yìn, ẹ fẹ́ ṣe nìkan. Ṣé obìnrin lákọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́?
Ẹ jẹ́ kó wà lórí ẹ̀ kọkùnrin yẹn tó come, obìnrin yẹn ti come lẹ́ẹ̀mejì.
System oníkálukú, obìnrin mi lè wà lókè kó má come.
Ah, ìyá mi, kò débẹ̀.
Ẹ gbàgbé, ẹ jẹ́ kó oníkálukú sọ experience ẹ, kó oníkálukú ṣe rí system oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o.
Ẹ rí, ẹ jẹ́ mi sáré sọ nǹkan kan sí nǹkan sí uncle sọ́nsìn. Ṣe rí pé tí obìnrin bá wà lókè, ó máa ń jẹ́ kóbìnrin tètè come. It depends on nature. Ẹ jẹ́ kí mi sọ nǹkan kan fún yín. Ṣe rí kan tó ń mú obìnrin come jù láyé, kò sígbà tẹ́ bá penetrate, obìnrin máa ń come. Let me tell you the fact. Ṣe fẹ́ gbọ́? Tẹ́ bá fẹ́ kí obìnrin enjoy pé yes, mo wà pẹ̀lú ẹ̀, ẹ jẹ́ kí ṣe rí eré ṣíṣe fọ́ play.
God bless you.
Tẹ́ bá fẹ́ kọ́ bá kọ́kọ́ rí orgasm ṣóyè.
Ìyálóde, ẹjọ, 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 hold on, ẹjọ, ẹjọ, hold on, ẹjọ, hold on. Wọ́n béèrè ó ṣe four plate, ó ṣe four plate. Ìbéèrè ni pé nínú kóbìnrin wà lókè.
God bless you.
Ìyẹn là ń sọ so.
Ẹ̀yin lẹ sọ pé.
Ẹ̀yin lẹ wá sọ pé ó máa ń jẹ́ kóbìnrin come. Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, ló máa ń jẹ́ kóbìnrin tè come.
Sọ fún yín pé ìyẹn
Kò ń ṣòun ló ń jẹ́ kóbìnrin come, bẹ́ẹ̀ ni, kì í ṣòun.
Ẹ ṣe ẹ èèyàn lè enjoy ẹ. Ṣe rí ṣọ́ tóbìnrin bá wà lókè, tọkùnrin wà sálẹ̀, ẹ̀yin ẹ máa gbọ́, ẹ̀yin ọkùnrin là ń ṣiṣẹ́ fún ẹ̀yin bá wà sálẹ̀, tábà ọba wà lókè, tábà fẹ́ pé kẹ́ rest pé òkè kẹ́yìn náà ti enjoy.
Enjoy ẹ̀. God bless you.
Wàhálà ẹ̀yin lẹ enjoy ẹ̀. Ṣó ti ń yé wa pé obìnrin yẹn enjoy ẹ̀? Kì í ṣìgbà tóbìnrin bá wà lókè. Àsìkò tí obìnrin yẹn enjoy jù pátápátá ní ìgbà tí obìnrin bá tó orgasm, obìnrin bá dé.
Ṣé ẹ ti gbọ́?
That is the enjoyment tó dùn jù nínú ìbálòpọ̀.
Tó dùn jù nìyẹn. God bless you, ma.
Àsìkò tó dùn jù ni mo sọ fún yín yẹn. Ṣé wàá rí i pé ó dáa náà kóbìnrin wà lókè pé kárìlì kó mọ̀ jẹ́ ilẹ̀ máa já kí n gbogbo àpẹ́yìn náà lè máa ṣe iṣẹ́ Ṣe understand?
Ó ní náà.
Èèyàn kan sọ pé ẹsẹ̀ máa ń ròyàn, ó ní bẹ́ẹ̀ ṣe lè ṣe tẹ́ṣẹ̀ ò ṣe ní ròyìn.
Tẹ́sẹ̀ ní Ròyìn, bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, ó ní bẹ́ẹ̀ ṣe lè ṣe tẹ́ṣẹ̀ ò ṣe ní ròyìn. Tẹ́ bá gbẹ́sẹ̀ yín sílẹ̀, ẹ lè mú àwọn pillow kéékèèké kẹ́ fi rọ ibi orúnkún yín níbi ìsàlẹ̀ yín báyìí, ẹsẹ̀ ò ní ròyìn. Bọ̀ tẹ́ bá jókòó tẹ́ gán ro, ẹsẹ̀ máa ròyìn. So ẹlòmíì dẹ̀ náà ọmọ bọ́n ṣe ń ṣe ẹ no, it depend on ṣé ẹ rí, ẹ lè sọ pé ètò dájú ètò kálukú bá enjoy.
Ṣe tó wá enjoy bẹ́ẹ̀,
style tẹ́ ẹ sọ yìí, ẹ jẹ́ tí wọ́n sọ fún yín, ó pé oríṣiríṣi.
Ará abo ni open Ará abo ni open your camera, àbẹ́ ẹ̀ mọ́ gbọ́ sọ̀rọ̀ nù.
Ayé ti kọjá. Mummy and daddy style tẹ́ ẹ̀ sọ yìí, kò sí, ó tún dùn, ṣó ti yé?
Ẹ fẹ́ fojú wọn come ni tẹ̀bí ní wọ́n open camera, àwọn aṣẹ́wó.
Wọ́n ṣe máa ń ṣe daddy and mommy style, kò ń ṣe bíi táyé àtijọ́ mọ́, ṣóye yín? Tẹ́ bá tóbìnrin bá sùn sílẹ̀, tọkùnrin náà wà lórí ẹ̀, ẹ̀yin ọ̀rá bá ká ẹsẹ̀ méjì, kọkùnrin gbé ẹsẹ̀ obìnrin yẹn, kó gbé ẹsẹ̀ méjèèjì sórí èjìká ẹ̀ báyìí.
Séjìká ẹ̀ méjèèjì, yes.
Ó máa penetrate wọlé tán ni. Obìnrin yẹn gan ó máa súfèé ibi tó bá wà ní.
Tó máa dé gbogbo ọpọlọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìgbà ẹni máa gbọ́ kéré kéré, ó máa ó ní àwọn èkùrọ́ kan tó wà nínú, ó ní àwọn èkùrọ́
Àwọn èkùrọ́ kan tó wà lójú ọ̀nà yẹn.
Ẹ máa gbọ́ kán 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 kán, ẹ máa pé kíní kíní nǹkan náà, Àyìnlá, kíní nǹkan kan kan.
Ó kan bì kan, ó kan bì kan.
Ìyálóde.
Ẹ o, ẹ má jà sọ̀rọ̀.
Ìyálóde.
Ṣé àti dáhùn question yín?
Èmi dé Amẹ́ríkà.
Ẹ jẹ́ kó dáhùn kí n tún kí n bèrè mí.
Ok.
Èmi dé Amẹ́ríkà ẹ ni mo mọ̀ wípé yes, wọ́n mu ọmú obìnrin, wọ́n ń lá òbò obìnrin. Tí mi bá kú ní Nàìjíríà ẹ, òye yan ẹ, mi ò lè mọ̀ láéláé.
Yes o, ń o, ẹ má against nǹkan tó tí wọn náà sọ yẹn. Tí ẹ bá ń mọ̀mọ́ lórí mọ́ o, experience wọn náà sọ.
Sẹ́rí kan tán sọ, ẹ̀yin obìnrin tẹ̀ ń ṣe àá gan, Èmi inú yín kò dàrí, kò mọ̀ pé
Kò mọ̀, kò darí, kò mọ̀ pé wọ́n tán pè bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Obìnrin mi ò mọ̀ rárá pé kán sọ pé ṣé o come rárá, á ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀ ni, kán ṣáà ti kó kì í sí i, kán lè fà yìí, kán kó lè dìde. So tá ẹ bá sọ pé ẹ mọ̀, fine, mi ò lè dispute ẹ, because ṣẹ́rí máa sọ pé àwa romantic níbi tá a ti wẹ̀ jẹ́ àsòtọ̀rọ̀ fúnra wa. Àwa náà débi la lójú wa ṣẹ̀ṣẹ̀ là dáadáa sí gbogbo wa. Àwa romantic, most àwa romantic níbi tá a ti wá.
Gbogbo wa kọ́.
Gbogbo ẹ, gbogbo wa kọ́, kò ṣe gbogbo wa.
Ìjì majority, Mr. Adeolu, wọ́n ti là á.
Ṣé èso ti yẹ wa? Àwa romantic rárá níbi tá a ti wá. Most of àwa romantic, a kàn máa ń pè tá pé I love you, I love you, I love you. Ẹ wo ibà tó yìnbó bá máa bẹ lájẹsọpọ̀ lálẹ́, á ti máa prepare mind ẹ látàárọ̀ bọ́ àwa òǹdé lálẹ́ náà ni ó ti wọlé, ṣe gírì. Ẹlòmíì gan tó bá ti ṣe gírì tó ṣe, ẹlòmíì tó bá tẹ́lẹ̀mí bá ti dà tán báyìí, ẹ kàn mọ̀ gan ó ń hanrun lọ nìyẹn. Ṣé ẹ understand?
Ìyálòde. So ìgbà tí mo bí mo ṣe wá sí i, kò sí obìnrin tí mo fẹ́ bá lájọṣepọ̀ sí i.
Sá.
Ẹ́ first of first náà màá kọ́kọ́ ṣe foreplay.
Exactly.
Fúnra rẹ̀ ló ń kọ́ máa sọ fún mi pé ó ti tó, ó ti tó, ó yá kókó sí.
Òun gan ló máa bẹ̀yìn pé kẹjọ ẹ dorí yá, wọlé, wọlé, wọlé wá, ẹ̀mí ayọ̀ òun ló máa bẹ̀yìn. Ṣe rí tí àwọn ọkùnrin wa máa ń jẹ́ 2 minutes, ẹ jẹ́ n sọ fún yín nǹkan tí àwọn ọkùnrin tó fi máa ń pe ọ̀pọ̀lọpọ̀ ní 2 minutes lójú nìyẹn. Ṣe rí tí ọkùnrin bá gbé obìnrin débẹ̀, tó bá obìnrin ṣeré débi tó lápẹ̀rẹ̀, tóbìnrin yẹn bá ti dà orgasm, kó ṣe ìṣẹ́jú kan ló lò lórí ẹ̀, ó tẹ́ lọ́rùn. Yes.
Ìyálòde, ẹjọ́ má bínú, ẹjọ́ má bínú mà.
Satisfied.
Bẹ́ẹ̀ni.
Kò sí jẹ́ ẹ notice pé ìṣẹ́jú tóbìnrin yẹn bá kọ́ tó kọ́ fún rẹ̀ ló ó máa tì yín dànù gan ni.
Nǹkan tí mo wá ń sọ náà ni pé ohun tó wá máa kù ni pé ìwọ náà jẹ́ kí n fún ẹ láàyè kó o tura, kí ìwọ náà lè tura o. Tó bá ṣẹ̀ṣẹ̀ ojú kan lẹ lò tẹ́ fi tura, ẹ̀yin méjì máa jọ, kò ní sí àwọn ọkọ mi tó tètè kọ́ mu.
Ẹ ṣe, ẹ ṣe.
Foreplay.
Ẹ jẹ́ ká béèrè béèrè torí time ń lọ.
Òbòlì ládùn o. Mr. Adeolu, òbòlì ládùn gan o.
Ah, ó dùn, ẹ máa gbọ́. Ẹ ìbéèrè kejì. Ẹ̀yin obìnrin gbogbo ọ̀tọ̀ lórí platform yìí. Size okó wo lobìnrin like jù? Ṣé 8 inches ní, 11 inches ní, 9 inches ní or 12 inches?
100 inches ilẹ̀ bá pè.
Ṣe rí size or no size, ẹ jẹ́ n sọ fún yín, it's not about size, it's about bẹ́ẹ̀ bá ṣe mọ̀ ọ́ lò.
Wọ́n bá ṣe mọ̀ ọ́ lò, ẹ máa gbọ́. Size náà tún matter. Tó bá mọ okó ẹ lò tó dẹ̀ ní size tó dáa lọ́wọ́. Size wo ẹ fún
Ṣe rí, ẹ máa gbọ́ sá, ṣe rí oko tó Standard oko, ó bẹ̀rẹ̀ láti 6 to 7 inches, pé at least o ò ní rárá, o ò ní rárá, ó kéré jù, kò gbọ́dọ̀ má wọn six tó bá fi tó ajẹ́ ká bẹ̀rẹ̀ láti 6 inches.
size tó dáa.
Bẹ́ẹ̀ ni.
Òkú kọ́ nìyẹn.
Ẹ̀gbọ́n kan tí mo sọ pé kò ní rárá, kò ní rárá.
Okó ọmọ ọdún 9 nìyẹn.
Irọ́, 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 ó kéré jù ni mò ń sọ fún yín. Àwọn kan ní ó kéré jù, ó gbúdọ̀ at least ó gbúdọ̀ wọ 6. Tó bá ti wá rí pé òkè àtàwọn pé àwọn ènìyàn wọ́n gbé lọ́wọ́ o, ẹ̀hẹ́n, àwa máa kà á lọ sókè. Ṣé wá rí, mo ti ẹ jẹ́ ìsàn kan fún yín. Èmi ti meet èèyàn kan rí níbi tí kinní ìtóbi dé, tó kì í dé, wàhálà kò wọnú ara wọn níta fi fira wálẹ̀ ní àbára wa ṣe nǹkan kan rí.
Kábíyèsí Ọlọ́run.
Ẹjọ́ kí ládùn tó wà nù yẹn?
Kò wọlé síbẹ̀.
Èwo la bẹ́ẹ̀ ni, èwo làdó fàdíyà?
Kò dẹ̀ lè file ẹ̀.
Èmi ò mọ bóyá fẹ́ file ẹ̀, bóyá ti wá file nǹkan ẹ̀ sìn.
Ìyálóde, nǹkan tẹ́ ẹ sọ lọ́rẹ́ mi fi end marriage ẹ̀ o.
Ẹ ọ̀tọ̀, èmi ò lè parọ́, ó sọ̀rọ̀ ní nà tí kiri bá tún ti tóbi látóbi jù, gbogbo ẹ̀ wá tóbi kùn, ó kí kò wọlé. Ẹ bá fi edible lubricant, ẹ bá fi lubrication kẹ́ ẹ fi gbogbo nǹkan ayé sí, kò wọlé. Nígbà tóbi bá wà rọjú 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 ẹ̀jọ̀ láì ṣe pé ó fẹ́ bímọ, kí wàá la wá
Tí ẹ lè ládùn. Bóòlù obìnrin gan ṣe fẹ́ gbélé rẹ̀ gbádùn?
Ṣe ọ̀pọ̀ obìnrin náà ní size tẹ́ tún wá sọ, ó tún dìpẹ́ lórí obìnrin náà. Àwọn kan tó àbí cervical kìíní wọn ó kéré, àwọn kan àtọkọ máa ní iṣu.
Ó ní tó bá ti fẹ́ ní sex pẹ̀lú ọkùnrin báwo dẹ̀ máa máa sunkún.
Ṣé ń gbọ́? Àwọn kan ní iṣu.
Ẹlòmíì tẹ̀ mọ̀ pé tóbìnrin bá tóbi,
Àwọn kan ní
nǹkan ńlá ó wọ̀bẹ̀. Tóbìnrin bá
Ìyálóde, ẹ ó dán, ẹ ó dán, ẹnìkan sọ̀rọ̀ lọ́wọ́.
Ẹ jọ, one house, ẹ jẹ́ kẹ́nìkan parí ọ̀rọ̀ ẹ̀, one house.
Ẹnìkan sọ̀rọ̀ lọ́wọ́.
Ẹ jọ, one house.
Network ni.
Ẹ jọ,
Continue.
Ok, ṣé mọ̀ pé size okó wà? Ṣé nígbà tó máa sọ pé òbòyàn kan tiẹ̀ okó ẹ̀ kéré, ìgbà míì náà òbó máa ń fẹ̀ ju okó lọ ńgbà míì. Ṣó yé yín? Òbó tá à ń sọ yìí náà, oríṣiríṣi la ní. Àwọn kan àtàn pòbò wọn tóbi tán níṣu òbò. Irú àwọn tó níṣu òbò yẹn, òbò wọn máa ń jìn. Irú àwọn tẹ́ pé wọn ò níṣu òbò, òbò wọn ò kì í jìn. Ṣé understand? Ẹni tó níṣu òbò kò lè sọ pé òun roko 6 inches báyìí, kó sọ pé òun roko he, kò lè débi kankan, á dẹ̀ máa complain pé kò lóko ń dì. Ẹni tó dẹ̀ ní 6 inches, tó bá dẹ́ni tí ò ní ṣu òbò rárá, tó yẹ pé òbò ẹ̀ ò jìn, ó yẹ kó ti fẹ́ ni mo mí ni ó jìn, torí pé size of nǹkan tó wà ń bẹ̀. Ṣó ń yé wa? Tó bá tírú yẹn bá rí, á wò pé ó débẹ̀, ó lè sọ pé ó débẹ̀, ó lè sọ pé kò, ó lè sọ pé ó débẹ̀ díẹ̀. So it depends on size. Bó kò ṣe ní size, òbò náà ní size. Wá wá láàkàn wò púpọ̀ ní size, tá máa ń categorize pé bákan náà ni gbogbo òbò ṣe rí. No, òbò náà jìn jura wọn lọ. Ẹ lè fòbò ẹyan tí ò sanra kẹ́ fi wé ẹni tó tóbi. Bẹ́ẹ̀ ṣe máa dún ẹni tó tóbi kọ́ lẹ̀ ṣe máa dún ẹni tó tínrín. So size or not, kò gbọdọ̀ tún kéré jù, but size or no size, kéèyàn mọ bó ṣe fẹ́ lò ní o. Èèyàn lè mú rẹ ẹyin tí wọ́n kàn ní tó tóbi ni, ó máa bó ṣe tóbi tó yẹn ló ṣe máa rìn yín lọ́kàn. Bó ṣe tóbi tó yẹn ló ṣe máa rìn yín lọ́kàn.
Ẹ kátólà lómi tó sọ sí.
Bó ṣe tóbi tó yẹn ló ṣe máa rìn yín lọ́kàn.
Kátólà lómi tó sọ sí.
Ẹ jáde, ẹ jáde kúrò, ká gbé yín wọlé padà. Ẹ̀yin lẹ ẹ kò ẹ jáde síta kan gbé yín wọlé padà. Ẹ jáde, ẹ jáde kúrò, ká gbé yín wọlé padà. Ẹ̀yin lẹ ẹ kò ẹ jáde síta kan gbé yín wọlé padà.
Ṣé ní àbí?
Ẹ̀yin lẹ ẹ kò ẹ jáde síta. Ẹ jáde kẹ wá send request padà.
Ṣé ní àbí?
Ẹ̀yin lẹ ẹ kò ẹ jáde síta.
Tó gbọ́dọ̀ sọ̀rọ̀ dé.
Wọ́n béèrè question ni wọ́n ní
Wọ́n ti á ń pè ní o.
Wọ́n béèrè, ok, wọ́n béèrè question ni wọ́n ní
Ibẹ̀ náà la wà báyìí.
Size okòwò ni ó dáa jù. Èmi wọ́n ṣàlàyé fún wọn pé size or no size depends on bẹ́ẹ̀ ni ẹ bá ṣe mọ̀ ọ́ lò.
Wọ́n ṣe mọ̀ lò sí ni. Ìyẹn ò kò matter bóyá size kan ní kinní kan, kò matter. Ó dìbò pé yẹn bá ṣe mọ nǹkan yẹn lò sí. Ṣe rí?
Ẹni tó kó ẹ kéré, ó ní size tó bá mọ̀ ọ́ lò, ó ní style tó máa ṣe tó máa débi tó yẹ kó dé.
Bẹ́ẹ̀ ni.
Yes, another question. Àti gbọ́n pa àti election lórí yẹn. Tí èèyàn bá fẹ́ la plate, ṣé ice cream ló dáa kéèyàn fi la ní àbí ice block?
Ah, ẹ jẹ́ wọn ẹ̀mí tún ẹ jẹ́ n fún yín lálàyé.
Kí ni nǹkan ọ̀hún?
Ẹ jọ̀ọ́. Ah, mi ò lè ṣí kíní ẹ lórí kámẹ́rà ń bí. Àwọn nǹkan kan wà tẹ́ lè fi lá òbò tó ti dùn ju ice cream àti ice block lọ. Àwọn there is àwọn sweet kan wà, wọ́n ṣe wọ́n ní size ojú òbò. Ṣóyè yín? Bíi candy ni wọ́n ti ṣe otoko náà wà, wọ́n ti ṣe bíi ring size orí oko, ẹ máa fi sórí oko, ẹ máa fi la torí òbò. Wọ́n ti ṣe òun náà bíi sweet, ó máa wà ní bíi orí òbò báyìí, ó wà edible, kò dẹ̀ ń ṣe tó máa fa infection fún òbò, it's for vagina tó fi ń la. Ṣóyè yín? Ó láwọn sweet tó jẹ́ candy.
Ṣé yóò sì lè fa, ṣé kò lè fa jẹ̀díjẹ̀dí?
No, edible kìíní ni ice cream. Kí ni iṣẹ́ ice cream lára yín? Ice cream ò fa jẹ̀dí.
Wọ́n ṣáà wò sọ́nù.
Ẹ̀hẹ̀n, iṣẹ́ kan náà ló ń ṣe. So edible ni wọ́n ṣe ráwọn candy yìí, wọ́n ti ṣe wọ́n ní size ring bí ojú òbò. Ẹ kàn ra fi síbẹ̀, á dà pé fi bígbà tẹ́ fi nǹkan decorate orí ẹ̀. Tẹ́ bá ṣe ńlá báyìí, taste kan yín rẹ̀ máa rí. Strawberry wà, vanilla wà, gbogbo different taste ló wà ń bẹ̀. Torí àìṣe pókó náà ni wọ́n ti ṣe kíní ẹ̀ sí bí adé orí okó báyìí, ẹ kàn máa kí ìbọ̀ báyìí, candy náà ni. Tẹ́ bá ti ń
Ṣé ẹ̀yin ti lò rí?
Kò sí ní tó kàn yín. Ẹ má béèrè question yẹn ń bí.
Ìbéèrè là ń béèrè o.
Ẹ má béèrè bó ti lórí.
Ẹ lè béèrè Personal
Ẹ má bí mi. Personal issue, personal issue tí wọ́n nìyẹn.
Sorry about that.
Yeah, that's my part. Yeah, that personal life ni mo lò, mi ò lò. Mo ń sọ̀rọ̀ fún yín, experience is the best teacher. Tẹ́ bá fẹ́ gbọ́.
Ẹ lè Google ẹ náà wà lórí kíní, ẹ máa rí ń bẹ̀.
Ẹ̀hẹ̀n.
So ó wà lóríṣiríṣi bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ ní láti ṣẹ̀ṣẹ̀ máa lọ máa kó ice cream, kẹ́ máa ká ice cream tútù sẹ́yìn obìnrin lábẹ́, máa ju ice. Èmi ò lè kéèyàn kó máa ju block sí mi lábẹ́, torí kí ni? Nígbà táwọn nǹkan tó nítumọ̀, tó wà fancy gan, tẹ́yìn gan máa rí tó ẹ pé ó máa dà pé decorate ibẹ̀ lásán ni, ẹ̀yin gan máa wò pé, ah, ilé òórùn tẹ́ máa gbọ́ gan lásán, ó ní different flavour, flavour oríṣiríṣi ló ní. So depend on flavour tẹ́ bá rí, tẹ́ bá like.
Wọ́n dẹ̀ máa ń lo fruit náà, èèyàn tún lè lo fruit.
Ìyálòde.
Yes, sir.
Jọ, ẹ má bínú máa jọ. Ọ ṣé dandan ni kí gbogbo irú nǹkan báyẹn wà nínú ilé kéèyàn tó lè gbẹnu sí òbò ìyàwó ẹ̀ nínú ilé?
No.
Ẹ máa Ẹ ní sùúrù.
Wọ́n sọ. It's not compulsory.
Ṣé rí gbogbo nǹkan tá à ń sọ yìí, kò compulsory.
It's not compulsory.
Nǹkan tá à ń sọ yìí, ẹ àbí bàtà kan spicy, nǹkan tó bá ní ẹja spice ẹ pé ká tún wá ká kí la tún lè ṣe tá a tún fi lè ẹ mọ̀ bígbà tí bí fantasy gbà.
Ṣé ẹ mọ̀ bí ẹ̀kan bí ẹ̀kan sì lè wá ẹ̀kan fẹ́ ẹ̀kan fẹ́
Ok, à ń sọ oríṣiríṣi style pé ok, ẹ fi àwọn
Yeah, only this is just fantasy. Jẹ́ ti gbọ́ bí spicy, ẹ̀kan fẹ́ fi spicy nǹkan tẹ̀ ń ṣe ni.
Irú yẹn náà, tẹ bá tún introduce ẹ, nígbà tẹ spice ẹ pé ah, another thing.
Ẹ tún fi nǹkan ọ̀tọ̀ sí, ẹ̀hẹ́n.
Sex life wa yìí o.
Ẹ dúró láàrin yẹn, ẹ má bínú. Èmi believe pé ọkùnrin tó bá jẹ́ pé ó kórìíra, tó jẹ́ pé ìyàwó ẹ̀ force ẹ̀ kó tó lè gbẹnu sí i, ló nídìí burú nǹkan báyẹn.
No, kò ń ṣe bẹ́ẹ̀, kò ń ṣe bẹ́ẹ̀ sà. Kò ń ṣe bẹ́ẹ̀, kò ń ṣe bẹ́ẹ̀ sà.
No, kò ń ṣe. Ẹ máa gbọ́ nǹkan tí ẹ jẹ́ ń ṣàlàyé fún yín kó yé yín. Ṣé ẹ tán bá sọ pé spice up your marriage?
Ah, èrò ti pọ̀ ń sàlẹ̀ o.
Spicy up your sex life.
Èmi náà ń lọ ibi iṣẹ́.
Ok, à ń wá style kún style. Tá bá ṣe style, ok.
Ara A máa gbé kíní lọ náà, ẹ máa ṣe lọ, a máa sọ lọ náà ni.
A fẹ́ ṣe style yìí. Style yìí la fẹ́ ṣe.
Jẹ́ mú earpiece dání.
Ṣé ráwọn nǹkan yẹn ẹ lò ẹ ṣe pé àwọn family kan wà tó yẹ pé kì í ṣe pé ọkùnrin ò lè ṣe, wọ́n introduce sex toy síra wọn. Kì í dẹ̀ ṣe pé ọkùnrin ò lè ṣe.
Láì tẹ́ tẹnumọ́ yóò yé mi o.
Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ, ẹ máa gbọ́ pé ok, oríṣiríṣi position ló wà láti fi bára èèyàn sùn.
Bí báwo?
A bá sọ pé ká spice up marriage, sex
Àwọn afẹ́
Àwọn èèyàn join, àwọn èèyàn join gan.
life.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ sà.
Ṣàlàyé.
Ẹ jẹ́ farabalẹ̀, jẹ́ kán explain fún wọn.
Tẹ bá fẹ́ lá plate, ṣóye yín, ẹni tí ó kórìíra o àti ẹni tí ò kórìíra o, it depends on you. Spicy lásán ni kinní yẹn wà fún pé ok, mo fẹ́ introduce new thing pé tó tún máa wà kó tún wà fancy ju nǹkan tá à ń ṣe lọ, pé ok, mi fẹ́ máa fẹnu lásán la mọ́. Ẹ máa tún fi candy
Bọ́tọ̀ bí tí ò bá ní ìtì, kò ṣe é lá o.
No, kì í ṣe ẹ̀yin náà ẹ tó ń gbá bí igbá arúgbó ilẹ̀ wá débẹ̀.
Ẹ tó ká à ń fi spicy, à ń fi
Ó dandan, kò pọn dandan láti fi kankan
Ó ń ṣe dandan, spicy lásán ló wà. Ó dà, ẹ máa gbọ́, ó dà pé ẹ sọ bẹ́ẹ̀ sìn, wọ́n ní kẹ́ ẹ fi curry sí, wọ́n ní kẹ́ ẹ fi máa àwọn ìyàwó ògiri náà ń lò, àwọn adáyé ń sàn fi Maggi ṣe bẹ̀. Ṣé kò ní dùn ni? Ṣé bá ń spice ẹ̀ up ni? Ẹlòmíà ní kò fi curry sí, fi white pepper sí, spicy lásán ni.
Tó bò bá ti
Ẹlòmíà ní ẹ má fi curry sóúnjẹ mi, ẹlòmíà ní ẹ má fi sóúnjẹ mi.
ìyàwó mi bá ti dùn tó dẹ̀ ta sánsán,
It depends on you.
Ice cream.
Just spicy lásán ni àwọn nǹkan yẹn wà fún. Kò ń ṣe pé bóyá òbò tó ń rùn, spicy lásán ni. Tẹ́ ẹ bá dẹ̀ like ẹ̀, it's not compulsory, but àwọn míì tó yẹ pé òbò wọn neat ju nǹkan mi lọ́wọ́ dẹ̀ ṣe ń spice ẹ̀ náà pé okay, I love this, pé ká bó tiẹ̀ ṣe máa rí yẹn gan lásán Máa rí lórí ẹ̀ lásán gan.
Ẹ ṣe. Àtìmọ̀bí àlọ́ lóye, ó kú question kan. Ẹ̀ẹ̀mélòó ni obìnrin nífẹ̀ẹ́ sí kí wọ́n dóhun ní ọ̀sẹ̀?
Ẹ ìbéèrè yẹn, ṣe rí, kò sí manual guide fún un. Depend bá agbára ìyàwó yín bá ṣe gbé ni. Ẹ tẹ́ bá jọ ń bára yín deal, bágbára ẹ bá ṣe gbé.
Ẹ̀yin èèyàn ní comment section, ẹ̀yin náà ẹ give an idea.
Àwọn obìnrin tá a ti ṣe research yẹn rí, tá a ti béèrè lọ́wọ́ àwọn èèyàn, àwọn kan sọ pé ẹlòmíà ní at least ẹ̀mẹ́ta lọ́sẹ̀, ẹlòmíà lẹ́ẹ̀mẹrin. Mo dẹ̀ rẹ́ni tó sọ pé ojoojúmọ́ lọ́kọ ń ṣe làwọn jọ ń ṣe. So it depends bí ẹ tẹ́ bá rí ẹ spouse yín, tẹ́ bá ti jọ introduce síra yín, bágbára ẹ bá ṣe gbé, òun lè jọ máa ṣe. Tágbára ẹ bá gbé lójoojúmọ́, kò ń pààyàn, ó mára dán sí ni. Tó bá yẹ pé ẹ̀mẹ́fà lọ́sẹ̀, ó ṣe ẹ̀ márùn-ún, ṣùgbọ́n at least ó kéré jù ẹ̀mẹ́ta lọ́sẹ̀, ó kéré jù nìyẹn. Nínú sọ ẹ mílẹ̀ kí lórúkọ ẹ tá a ṣe?
Marriage ṣá.
Nínú questionnaires tá a ṣe, ṣe understand?
Àwọn tá a rí ni pé ó kéré jù lọ.
Ẹlòmíì gan one month gan kò worry, tó jẹ́ ìyàwó lé mi, one month kò worry.
Nǹkan ti ṣe wọ́n.
Ó ti lose marriage ẹ̀ díẹ̀ díẹ̀ nù.
Ó dẹ̀ wà wọ́n yẹn. Àní nǹkan ti ṣe wọ́n. Àbí àti advice mummy kan bí ní ìjẹta tán ní nínú ọdún yìí, àwọn àtọkọ àwọn jọ ń gbé, àwọn òdẹ tí ì ṣe nǹkan kan. A dẹ̀ fún wọn ládùúgbà pé kò yẹ kó rí bẹ́ẹ̀, ṣe báyìí, ṣe báyìí. Wọn ò dẹ̀ rí nǹkan tó dáa pé ọkọ àwọn òkè ẹ̀ tó bọ́lá báwọn ṣe fẹ́ nìyẹn.
Ẹ lóde.
Sá.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Irú ẹni tí ẹjẹ ẹ mọ́ bínú, mo fẹ́ béèrè bẹ́ẹ̀, ẹni tí tó bá jóbìnrin tó jẹ́ pé kò like kíní, kí ni nǹkan tó lè máa ṣe tó máa fi jẹ́ kí ọkàn ó máa wà níbẹ̀?
Ìyá aláṣọ sọ́rọ̀ ẹ o.
Ó máa increase libido ẹ̀ ni. Ó máa lo libido booster, ó máa boost libido ẹ̀.
Ok, mo ti understand.
Ṣé ẹ rí ẹni tí ò bá ẹ̀hẹ́ Ṣé ẹ rí tẹ́ni ẹni tí kò lọ boost libido?
Kó lọ boost libido ẹ̀.
Ṣé ẹ rí ẹni tó bá wà bẹ́ẹ̀ tó bá ní pé libido tòun lò tí tọkọ ẹ bá high, njẹ́ tọkọ ẹnìkan bá lọ gbé súnmọ́ ọkọ ẹ, tó bá jẹ́rú àwọn tó ti mọ gbogbo àwọn skills yìí tó ti mọ̀ lò, ọkùnrin yìí ò ní wálé mọ́ o. Lẹ́fí máa níyẹn wọ́n ti rò ẹ̀fọ́ fún wọn, ọ̀rọ̀ ẹ̀fọ́ fún o. Tó ti yé yín, gbogbo nǹkan tó wá wọ́n bá gbọ́kùnrin débẹ̀, tó fún ní gbogbo ibi tẹ́ ẹ̀ gbé dé rí, tó bá fi lè gbé débẹ̀, ibẹ̀ la máa ná o. Tó ká má rò pé ẹ wọ́n ti fún un lẹ́fọ̀ọ́ kò jẹ̀fọ́, èèyàn ló fún ọ.
Ìyá aláṣọ.
Náà mo ń dá yín lò.
Ṣé wọ́n circumstance yín ni?
Èmi ò mọ̀.
Kí ló kàn yín?
Èmi ò mọ̀.
Ẹ jọ̀wọ́, ẹ̀yin obìnrin lórí fọ́nrán yìí, ẹ sọ bí tó ti dáa jù kí wọ́n ti máa dóòbò jù.
Èmi ò mọ̀.
Ẹ fọwọ́ wá bẹ̀ jáde.
Ibo ló dáa jù?
Tẹ́ ẹ rí bọ̀dá King, ẹ sọ́ra yín.
Ibo ló dáa kí wọ́n ti dóbò jù? Ibo ni kò dáa kí wọ́n ti dóbò?
It depends on nature. Kò síbi tẹ́ ẹ̀ ti lè ṣe. You can have it anywhere. Ẹ̀yin ti Facebook, ẹ má bínú o.
Ó sórí washing machine déédéé.
Déédéé, ó sórí fíríjì.
Ó dà bẹ́ẹ̀ bá ń travel tó bá rìn sí lára ẹ park.
Ẹ park bẹ́ẹ̀ lẹ́jọ́ nira yín, ẹ park kẹ́ sáré sọwọ́ kan kò le.
Tó bá ti jẹ́ pé ìyàwó àtọkọ.
Yẹ ọlọ́pàá ò lè múyàn sí i. Ah.
Ó sórí bonnet ló ká yín.
But girlfriend and boyfriend, kéèyàn máa lọ parí ẹ̀ sí boyfriend and girlfriend, ó máa máa padà gbìyàn lọ́jọ́ ọ̀la.
Àmìà ẹgbẹ́ sùn tó.
Ah, top most orí power line bò ó, ìkàmọ́ ni ọ́.
Mi ẹ jẹ́ má bínú, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ́nsìn mọ́ mi, ẹni pé tó bá lọ jẹ́ ẹni tó bá lọ jẹ́ boyfriend and girlfriend gbá wá dùnyàn lọ́jọ́ iwájú, mistake táwọn obìnrin máa ń ṣe, jẹ́ ń ṣàlàyé fún yín. Ṣe rí, mo máa ń hate káwọn yẹn máa pé ọkùnrin yẹn dẹ̀ wá lò mí, ó dẹ̀ bá mi sùn, kò fẹ́ mi mọ́. Ẹjọ́ ń gbà tẹ́yìn ṣe ṣẹ́ ẹ̀yà tá ń gbà yẹn ṣá ṣẹ́yìn jókòó bí ọgbọ́lọ́gbọ̀.
Ó ti dáa.
Ṣé ẹ gbọ́?
Kílì ẹ máa ní ẹ ó kàn bá mi sùn, ó dẹ̀ jù mí lẹ̀. Ẹjọ́ ṣé ni nà.
Ẹjọ́ gbádùn ara yín ni.
Ẹjọ́ ṣé ni nà, exactly. Kí ni ẹ máa ń fún mi ní.
Ǹjẹ́ àti ṣe tí ṣe pé wọ́n rape wọn ṣáà rape ẹ tó bá rape wàá lọ sọ́dọ̀ ó lọ fọlọ́pàá.
Fi mí sílẹ̀ nígbà tí ṣe kó rape mi.
Kò sẹ́ni tó rẹ̀ nìkan jẹ, ẹjọ́ gbádùn ẹ̀ ní.
Exactly, ẹ̀yin náà yá tá ń gbà ẹ̀ nà ẹ kí pé ẹjọ́ ṣe yé.
Lẹ́gbẹ̀ẹ́ transformer, ẹ serious.
Ẹ ò jẹ́ pa mí.
Ẹ power tap, ẹ power tap kẹ fún wa gift, ẹ dákun o.
Ẹ fún wa gift, àwa tá wà lókè tá ti wà látàárọ̀, ẹ fún wa.
Ẹ wá sórí big screen padà.
Mo ń lọ bí iṣẹ́, kí ló ṣẹlẹ̀?
Káàdì mi ti ṣe, mo ṣe mo lock káàdì mi ni ò jẹ́ kí n lè gift. Wọ́n ṣe send mi sí mi.
Hello, ma.
Yá, ẹ kalẹ́ mà.
Yes, ma.
Ẹ rà mà.
Ẹ kú ètò.
Yes, ma.
Mo ń listen sí gbogbo nǹkan tí àwọn èèyàn ti ń sọ nípa kéèyàn máa lá plate. But èmi kàn fẹ́ sọ something different a bit about it. Maybe the implication and the implication of doing it. Èmi ò ní pé tẹ́ ẹ bá fẹ́ ṣe pẹ̀lú ìyàwó èèyàn, ó make sense, ó wà okay. Anyhow, anyway, tí a bá ṣe lè gbádùn ara èèyàn, kò sí bí òun ṣe lè ṣe pẹ̀lú ọkọ àti ìyàwó. But when it comes to the wíwá pé girlfriend àbí pé àwọn ọkùnrin tó ti marry àbí ẹ̀ tó
A sọ̀rọ̀ girlfriend ń bí o, a sọ̀rọ̀ girlfriend o.
Ẹ mọ̀ kọ́ máa mo mọ̀ pé ẹ sọ̀rọ̀ girlfriend, máa mọ̀ but ẹ ṣe mọ̀ pé à ń wá sórí ètò láti kọ́ ẹ̀kọ́ ni. A dẹ̀ láwọn ọkùnrin lórí ètò yìí, wọ́n suppose láti
Àwọn ọkùnrin tẹ̀lé ọmọdé ni wọ́n o. Ọmọdé làwọn ọkùnrin tẹ̀lé bí àwọn.
Obìnrin wà, ọkùnrin wà tẹ́ pé wọ́n ń gbọ́.
Tí wọn ò come online, wọ́n máa rò pé
Òun náà ní sọ, òun náà ló kọ́ tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé mo mọ̀ pé àwọn míì tán sí lókè tán sọ̀rọ̀, àwọn míì, at least we have about 56 people.
Ẹ̀hẹ́, pé kọ́ lọ máa lá plate ìyàwó oníyàwó o. Ara o, ìyàwó ẹ̀ là ń sọ o.
Òun náà ní ẹ ṣe mọ̀ pé
Thank you, sir, thank you, sir.
Ṣe mọ̀ pé ó yẹ kí ẹ̀kọ́ náà kọ́ lórí platform? Ẹ understand? So tó bá tẹ̀yẹ pé à ń sọ nípa ìyàwó àbí iná ìyàwó, ó yẹ ká sọ implication of it tó bá ń ṣe pẹ̀lú obìnrin tó jẹ́ pé kì í ṣe ìyàwó wọn. But that fẹ́ kí n sọ is okay.
Ẹ nǹkan tá à ń nǹkan náà làjọ ń sọ, nǹkan tá à ń sọ náà ni pé ẹ rí i pé nǹkan tá à ń sọ, à ń sọ̀rọ̀ ọkọ àti ìyàwó ni, à sọ̀rọ̀ girlfriend and.
Ẹ kọ́ wa nípa implication yẹn jọ. Ẹ à ń gbọ́ mà.
Okay, ṣe mọ̀ pé ayé ìsìn náà, àwọn obìnrin, àwọn married women, they are cheap. We have even gone with the percent, mi ò ní certain percent, but from tó yàn gbọ́ everywhere, married women cheat a lot now as well. So tọkùnrin bá nǹkan mi tẹ́ fẹ́ sọ pé tọkùnrin bá fẹ́ lá plate, ó tiẹ̀ jẹ́ tìyàwó ẹ̀ gan, ó jẹ́ tààràtà, ó kọ́kọ́ wò, ẹ má paná la, it's better ẹ tọ́nà la, because ẹ ní láti kọ́kọ́ wò nǹkan tẹ́ fẹ́ la, because there is what they call HPV.
Kó má jẹ lọ kó mílíkì jọ sójú.
And HPV Ẹhẹ́, HPV no, ó dẹ̀ ó kò ní cure for now.
Eh?
HPV does not even have cure for now.
Àní dààmú o.
And HPV ó máa ń cause throat cancer. HPV kọ́ òun ló máa ń lead sí cervical cancer fóbìnrin. And fún ẹ̀yin ọkùnrin, kò sí báyìí fẹ́ test ẹ̀ fún yín, torí pé wọ́n lè test ẹ̀ lára obìnrin pé tó bá ti sperm pap àbí nǹkan kan náà fi máa ń test cervical cancer fóbìnrin, but ẹ̀yin ọkùnrin, kò sí test fún. So tẹ́ bá kó gan, ẹ̀ ní mọ̀ pé ẹ bẹ́ẹ̀ nìyẹn sùn. Tẹ́ bá tún wà lọ fẹnu la, tẹ́ bá lọ fẹnu la, only sí throat cancer, only sí mouth cancer. So ọmọ ẹ fẹ́ advice yìí ni pé sá.
Ìyẹn fún àwọn tó ń làlàkúlà níta. We talking about our wife.
Ìyàwó ilé làwa ń sọ ń bí báyìí o. Gbogbo wa táwa ń bí, mo rò pé everybody náà ló wà.
Ọ̀rọ̀ ìyàwó lẹ́nà ẹ̀ ọ̀nà kàn ń sọ ni pé ẹni kẹ́lẹ́ mi àwọn náà kàn ń sọ.
Nínú wa, ó yé wa náà.
Ẹ jọ̀wọ́, ṣe rí ohun tí wọ́n ń lẹ́ṣọ̀ yẹn, ohun tó dáa, ẹ jẹ́ ká gbọ́ délẹ̀, ẹ jẹ́ ká gbọ́ délẹ̀ ká tó sọ sí i. Ó yẹ nìṣó mà.
Agbogbo àmọ̀ pé akọ̀sẹ́ pé ìyàwó lé, ìyàwó lé, àwọn ọkùnrin wa ẹ sì ní
Ìyàwó lẹ́yìn ṣáà ìtú ọ̀sẹ̀ mọ́bi tí ìyàwó lẹ́ tó ti gbé e gbà ní.
Òun náà ni mò ń sọ pé ìyàwó lé náà, mo ṣe sọ pé the rate, mo sọ pé the rate tí àwọn obìnrin, the rate tí married women fi ń cheat gan sìn, it's a lot. So it's
Ẹ̀yin Facebook náà ṣì ń enjoy ẹ̀.
So it's better kẹtọ́ la ẹgbẹ́ mi ò fẹ́ pé bí, no, I'm not arguing about pé trust or no trust. Ẹ jẹ́ ká understand nǹkan tí mo try láti sọ. We supposed to know the implication. For me, we supposed to know implication of whatever we are doing. Ẹ má paná la, nǹkan tẹ́mi ṣáà máa sọ nìyẹn. Tẹ́ bá tiẹ̀ kọ́kọ́ fẹ́ la, ẹ kọ́kọ́ tọ́nà, ẹ kẹ́ wo nǹkan tẹ̀ la, torí tó bá ti lọ ní what or tó bá ti lọ ní different things or tó jẹ́ pé nǹkan tó ń jáde ń bẹ̀, ó ní colour àbó ní kankan, HPV kò ní cure o.
Bá tẹ̀ ti gbóòórùn àti ẹ̀dí débẹ̀ àníla.
And it causes throat cancer. Ẹ̀hẹ̀, so mo kàn ní kí n chip in yẹn sí ni.
Òbòlílá ó dùn.
Ẹ ṣé o.
Ẹ ṣeun.
Nǹkan tó sọ fún ọ yẹn náà fine, ó fine, ó tọ̀, ẹ jẹ́ bá wa já sí i. Ẹ ṣé, God bless you ma.
Bọ̀dá King, Bọ̀dá King, Bọ̀dá King.
Mo ti gbọ́. Jẹ́ kí wọ́n gbẹ́nu síjọ́ kan, wàá mọ bó ṣe rí.
Ẹ like kínní yìí.
Jẹ́ kí wọ́n gbẹ́nu síjọ́ kan, wàá mọ bó ṣe rí.
Ẹ ṣé mà. Ta ló tún ní question? Ta ló tún ní question? Ta ló tún ní question?
Daddy mi mọ́ ọmọ kékeré ni mí o.
Ọmọ kékeré tó ṣe wọn àgbà ń ṣe.
Ta ló tún ní question o?
Wàá rò pé náà gbé ẹ níjọ́ tó bá gbẹ́nu sí.
Yes, ṣé ká tún béèrè béèrè mi?
Ẹ ṣe rí, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ kan sí èyí tí mo bá lẹ́nu yín pé ẹ wọ́n máa rò pé iná gbé wọn ni tán bá gbẹ́nu sí i. Ṣe rí, àwa kan máa ń ṣe àwọn mistake kan. Níbi tí ayé dédú, ayé ti advance gan ju pé kéèyàn máa ṣe àwọn love báwo mo ṣe lè sọ, marriage àwọn olden days yẹn. Ṣe rí, in most cases táwọn èèyàn fi ń lose home wọn, àwọn nǹkan táwọn èèyàn fi ń lose home wọn nìyẹn, because nǹkan tó yẹ kéèyàn mọ̀ téèyàn ò bá mọ̀, ọ̀rọ̀ ẹ̀sìn gangan kọ́. Ṣe rí, àwọn pásítọ̀ gan ńlá píópíó, àáfàá gan ńlá píópíó. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó dáa. Ṣe rí, ẹ jẹ́ kí n sọ fún yín, kò sẹ́ni tí ò mọ adùn ìbálòpọ̀. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Àwọn tẹ́ ń wò yẹn, kí ló táwọn àfáà ṣe ń fẹ́ yàwó mẹ́rin, 25? Wọ́n enjoy kíní yẹn ni.
Ẹ lè yọ kó ṣé àwọn ọkùnrin kan wà tó yẹ pé Ọlọ́run fún wọn ní kinní yẹn, libido wọn high débi pé tán bá fẹ́ yàwó mẹ́rin wà láwọn wọ́n máa ṣiṣẹ́ àwọn mẹ́rẹ̀ẹ̀rin lọ. Ṣé òkè ìwọ tó wá jẹ́ pé ẹyọ kan ló wá ní, wá níyàwó ẹyọ kan, olọ́kọ ẹyọ kan, ó lè satisfy ẹ̀kọ́? Is it not a shame on you nígbà téèyàn kan bá níyàwó mẹ́rin mẹ́rin tí wọ́n dẹ̀ wà tẹ́ẹ̀dẹ̀ gbọ́jà àwọn ìyàwó mẹ́rẹ̀ẹ̀rin? Mo ní bá nǹkan ládùúgbò mi, bricklayer ni, ìyàwó márùn ló wà nílé. Mo ló má bá mi ṣiṣẹ́ ńgbà yẹn kí má yẹn tó sick. Bẹ́ẹ̀ ni, ìyàwó márùn ni. Ẹ bèèrè lọ́wọ́ yẹn fẹ́ ní sọ̀rọ̀ kan ní Kúelú nìbàdàn, ẹ bèèrè, kò sẹ́ni tí ò mọ̀. Ìyàwó márùn ló ní. Èmi ò gbọ́ àwọn ìyàwó ẹ̀ kan járe pé bóyá kò já wọn.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Yes ma.
Ẹ gbé ara yín sí kinní para nítorí káwọn èèyàn fi mọ ẹ̀ ń tawata kó má di pé bóyá
Ok, ṣó yé yín?
Tẹ ẹ bá dẹ̀ wò ó, ẹ wo kéèkì tó ń sọ̀rọ̀ yìí, ó gbọ́dọ̀ nírùngbọ̀n. Àwọn tó bá nírùngbọ̀n máa ń like òbò nílá.
Ẹ máa gbọ́, ìyẹn kọ́ ni mò ń sọ.
Wọ́n nírùngbọ̀n, wọ́n like kinní tí ò dáa.
Ó máa like òbò nílá.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Wọ́n ti ṣe é ṣe.
Ẹ máa gbọ́. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ gbà a lè sọ pé à ń ṣiṣẹ́, à ń ṣiṣẹ́. Ṣe rí ọgbà míì wà, àkàn wò pé
Ẹ
a ní láti fúnra wa ní time ká ṣe.
Ṣáà ní kú.
Ẹ lè kúrò nílé. Ẹ pa sọkọ lọ́jọ́ kan bíyà bíi some weeks ago pé kéèyàn ẹ fẹ́ spice up marriage yín, ẹ lè kúrò nílé. Aṣọ bí àjẹta náà la ṣe sọ̀rọ̀ yẹn fún àǹtí wa kan níbí bíi. Thanks so much for the gift. Ẹ lè kúrò nílé tẹ bá rí i pé bóyá ẹ ṣé láwọn tó ń gbé yàn kan débẹ̀ tẹ́ni ẹ wọ́n ti ṣe lọ fọ́mọ kan. Gbogbo èèyàn kan ló wù láti máa ṣèranù káàkiri. Bẹ́ẹ̀ ni mo sọ fún, gbogbo èèyàn kan ló wù láti ṣèranù. Obìnrin mi ò wù láti ṣèranù, ọkùnrin mi ò wù láti ṣèranù, but tí ò bá rí nǹkan tó fẹ́, tí ò rí nǹkan tó fẹ́, tí ò ṣẹmọ̀, á fẹ́ wò pé àbí kóun sì try ibì kan, àbí kóun try. Ó lè jẹ́ àwọn tó dẹ̀ ń gbé súnmọ́, tó ń gbé súnmọ́, wọ́n tó ṣà ń dáhùn láàmú láti jẹ́ pé kóun tiẹ̀ yé bẹ̀, kó wá débẹ̀, káwọn yẹn wá lọ wá máa wá ṣe kí náà ti ń pè fún ṣẹmọ̀. Ẹjọ́ kò wá ẹbí tó.
Mr. Adéolú, ẹ dúró, ẹjọ́. Ìyálóde.
Ó dà kọ́ ti sùn.
Ìyálòde òsùn, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀.
Ok ma, irú woman tí ẹ ṣe case ẹ ṣe lánàá àbí kẹta yẹn ni tí wọ́n ní go to one year tí àwọn ti dókó last.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ wá sókè ìjọ yẹn bọ̀, mi ò ráyè, mo wá bí iṣẹ́. Èmi wò ó pé ah, àwọn gan fúnra wọn ló yẹ kí wọ́n ra ọkọ wọn mú.
Ẹ wọ́n sọ rí sí ìyálòde, ẹ máa ṣe kinní lọ, mò ń bọ̀, ẹ jẹ́ múra.
Ok, wọ́n gbìyànjú, wọ́n ní ẹ pé wọ́n sọ̀kan tán nígbà tí wọ́n travel, tí wọ́n fi kọ́kọ́ wálé fún bí ọdún bíi mélòó kan.
No, I'm talking about here.
Wọ́n ti múra.
I'm talking about in America.
Ẹ ṣe ráwọn náà ìgbà tí ẹ
Wọ́n níṣẹ́, wọ́n ní táwọn bá ti lọ bí iṣẹ́, wọ́n láwọn ń ṣiṣẹ́ àárọ̀, ẹ̀kọ́ ṣiṣẹ́ alẹ́.
Àwọn ọkọ
No, àdìgẹ́ no, ìgbà tí wọ́n jọ wà nílé níjẹta tí wọ́n ní ah ah, ó mà ti tọ́dún kan tẹ̀ mọ́ tí táwọn ti ṣe nǹkan báyìí, ẹ̀tọ́ dẹ̀ ń dápàá lórí bẹ́ẹ̀dì, kí ló dé tí wọ́n ará ọkọ wọn mú?
Ẹ ó dà pé daddy gan ni wọn.
Wọ́n lọ́kọ wọn máa ń tijú.
Ta sánsán.
Wọ́n lọ́kọ.
Àwọn tètè bá ará ọkọ wọn mú.
Wọn ìtìjú ò sínú nǹkan tá à ń sọ yìí. Ẹ wo example kan nígbà tán wálé ńgbà yẹn, táwọn ti múra lẹ̀ pé à lálẹ́ yìí bàbá bá dé, wọ́n lọ ń wẹ̀, inú àwọn ti ń dùn sílẹ̀ pé à bàbá ti lọ wẹ̀. Nígbà tán wẹ̀ tán, bàbá bá bọ́ sórí bẹ́ẹ̀dá, bá dojú bolẹ̀.
Ìyálóde, ẹ má sọ ti Nàìjà, àní wọ́n jọ wà lórí bẹ́ẹ̀dì níjẹta.
Ẹ máa gbọ́ òun ní àìmọ̀ ọ̀yẹ́ eléyìí náà wà ní jẹ́mọ̀ àwọn náà ra wọn mú jọ yẹn bọ́ ti jẹ́ ta yìí. Nígbà tí bàbá bá ní ó ti rẹ òun, tó bá bá rẹ̀ sí ló ti rẹ òun.
Ẹ àwọn dẹ̀ bọ́ sórí bàbá, wọ́n dẹ̀ rún bàbá.
Ah, irọ́, ṣe rí tí ṣe mọ̀ pé kí ni ìsìn Ẹ máa gbọ́.
Ìyálóde sọ pé rọ́.
Ṣe ẹ̀rọ obìnrin ò yẹ kó máa ẹ̀rọ obìnrin náà ọkọ tiẹ̀ jẹ́ ń tú ọkọ yẹn ò kò lápọn. Ìyàwó mọ nǹkan tó fẹ́ náà.
Wọ́n rà nǹkan ẹ̀ mú.
Wàrà múni náà pé abẹ́ ara ilé mi bọ́bì.
Kókó dẹ̀ wú yìí dó.
Fi mọ́ra bàbá mú gbà tí ọkọ bàbá kò bá sí ibi tó fẹ́ ṣe.
Odidi ọdún kan.
Kò ní lè
Bóyá kó bàbá.
Ṣe ẹ̀rí tẹ́ni yẹn bá ti mọ̀ tó bá ti mọ̀ pé nǹkan tó fẹ́ nìyẹn, tó bá ti mọ̀ pé nǹkan tíyàwó òun fẹ́ ni, ó gbúdọ̀ ṣe náà.
Ó máa lé.
Ah.
Ìyálóde dẹ̀ sọ̀rọ̀ báyẹn.
Èmi ò rò pé tí Ló ka eléyìí o.
Ẹ máa ra ọkọ yín mú.
Tó bá yẹ kó ṣe ń ta ní kọ́, tó bá yẹ kó ṣe ń ta ní kọ́.
Ẹ̀hẹ́n, bọ́ àwa bí wọ́n náà, wọ́n lọ́kọ̀ àwọn ò ṣe ń ta, wọ́n lẹ́kọ̀ọ́ àwọn gentle ni pé wọ́n ṣe ń ta, wọ́n fọlọ́run búra, wọ́n ní kò ṣe. Ọkọ wọn ò ṣe, ọkọ wọn ò ṣe lóòótọ́, ṣùgbọ́n ọmọ yín náà ọmọ bọ́ ṣe ń lọ, bọ́ ṣe ń bọ̀, bá ti close ibi iṣẹ́ ń lọlé náà nìyẹn. Tó ti yé wa, obìnrin ló yẹ kó ṣiṣẹ́ àárín yẹn.
A lè béèrè béèrè míì.
Ẹ yẹ mọ̀ béèrè.
Ẹ jọ, ìbéèrè yìí kọjá bẹ́ẹ̀ lálẹ́.
Sálẹ̀ ìlẹ́fẹ́ alẹ́ ìlẹ́fẹ́ kọ́ gbogbo ẹ̀kọ́ tán ni.
Ẹ béèrè, ẹ béèrè.
Ẹ ṣeun. In olden days, wọ́n máa ń dáṣà kọ́ pé wọ́n dábẹ́ fóbìnrin. Ṣé obìnrin Dóògò àti tí ò ní dóògò, èwo ló dájú kọkùnrin dó, àti pé èwo ni ọ̀fẹ́ enjoy jù nù ẹ̀?
Ìbéèrè yẹn aláṣọ
Ẹ lè fi ẹni tí.